Mo gbàdúrà fún iléeṣẹ́ Agview Investment. Àwọn náà fún mi ní mọ́tò yìí. Wọ́n tún promise mi pé lẹ́yìn ilé jeep ńlá ni. Ọlọ́run á dẹ̀ ṣe é, ẹ̀mí mi ni màá fi lò ó.
Has always been plus, plus, plus. Since she came into this company 3 years ago when we started the home ownership scheme at our father. Today we have built 500 units. Unveil this car for productivity. This is a cha-cha car. You know, when anything we do, we do it well. You know, we don't just do things anyhow. Maybe our next one will be a G-Wagon or a Range Rover.
Amen.
Sport. But today, Agview, we gifting her this Toyota Highlander. It's a positive partnership. So this is the car.
Amen. Amen. Amen.
Investment Nigeria Limited. Wọ́n bá wọn hèrà tí ò lọ́mọ nù. Make sure pé ó dòwò pọ̀ pẹ̀lú wọn. Orí pé màmá ti lo mọ́tò kan tẹ́lẹ̀. Another one, this is another car. Wọ́n tún upgrade wọn. We are in 2021. Àbí èmi náà gba mọ́tò lẹ́nu. Màmá náà tún gba mọ́tò lẹ́nu lọ́sàn-án yìí. Mọ́mì, Ọlọ́run. Ilẹ̀ yájọ́ máa ṣí ni o. Alágbàdo la múlé sí. Mo ti sọ lẹ́ẹ̀kan, owó ẹ̀ má waste ẹ̀, máa bọ̀, máa bọ̀ lálágbàdo.
Anywhere tá a bá gbé mọ́tò yìí lọ, à ń polówó ni. Àwọn míì máa dìídì dá wa dúró ní títì tẹ́pà ń kó fọ́ọ̀mù dání ni. Wọ́n á máa ra fọ́ọ̀mù lọ́wọ́ wa ni. Mo dúpẹ́ lẹ́ni pé àwa náà pọ́dún 3. Ẹnìkan kò gbé sínú wa. Àṣàìsàn, àríwá, àrógún ẹjọ́, àfúnyàn ńlẹ̀ ń bí káríkó lọ gbà lẹ́kìtì.
Irọ́ o.
Wọn ò gbé wa lọ kóòtù rí. Ẹlòmíì bá dé torí màmá Rainbow ni mo ní ẹ̀hẹ́n torí ẹ̀ ní ẹ̀ ṣáàrà. Ẹ̀ tèmi tọ́mọ bá dáràn lọ ṣe ní kó lórúkọ, ṣùgbọ́n àdáràn rí.
Orúkọ tiwa ó ń gbòòrò sí
Ó ń gbòòrò ní gbogbo àwọn tó rà, even in diaspora, gbogbo wọn.
Onílẹ̀ tó yapa ní Lẹ́kí. Ẹ jẹ́ ká lọ ralẹ̀ sálágbàdo. Àtúndílẹ̀ tó jẹ̀ ní Lẹ́kí. A nílẹ̀ tó bẹ ní mọ̀rọ̀ ìbàfọ́. Gbogbo pẹ̀lú tó bẹ ní súpà. Ó pọ̀. Gbogbo súpà gbogbo yín mo kí pátá. Ó pọ̀ bẹ̀. Ó pọ̀. Ẹ jẹ́ ká lọ sálágbàdo. Ẹ jẹ́ ká lọ sálágbàdo. Gbogbo ẹ̀yin tó bẹ ní súpà. Ẹ̀yin tí báyìí bẹ lóde olúwa. Ebi àwa nìjọba. Ìjọba bí àyè Nàìjíríà lórí bẹ́ẹ̀ western. Ìjọba, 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 ìjọba. Ẹ̀yin ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, àwa níjọba, ìjọba, ìjọba. Bàbá onímọ́tò, ìyá alájẹ, ìyá lọ́jà jẹ́jẹ́ lọ, jẹ́jẹ́ lọ wà lẹ́ka lọ bẹ́bílé. Èmi báyìí mẹ́lẹ́dì kọrin kọrin. Ẹ bá mi káwọn tèmi dáre mẹ́lẹ́dì, abúlé ẹ̀gbá láwa yìí. Èmi ní dáre mẹ́lẹ́dì jẹ́jẹ́ mi, àwa níjọba. Ìjọba, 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 ọ̀rẹ́ wa, jẹ́ ká lọ bẹ̀. Alágbàdo la sí ẹ̀yìn ti mẹ́lẹ́dì. Ẹ jẹ́ ká lọ sálágbàdo ká lọ rà lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa. Oníbàtà jẹ́ ká lọ bẹ̀. Ìdòwú Phillips ló bí ẹ. Ẹ bá mi kí màmá mi ré mò. Ọlọ́láyé mo bá rò bára wa. Wọ́n ká lọ sálágbàdo ká lọ rálẹ̀. Lọ́dọ̀ Abiy Investment Nigeria Limited. Bàbá onímọ́tò ògo olúwa. Ẹ̀yin ti dáre mẹ́lẹ́kì má ṣe jẹ́ kó bàjẹ́. Má ṣe jẹ́ kó dàrú. Má ṣe jẹ́ kó bàjẹ́. Olúwa.
Ẹ̀yin tèmi nílé, mo mọ̀ wípé ẹ ń gbádùn wa lọ́wọ́ ta wà lórí Kí la rí gbọ́ náà lẹ́wà. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello. Pẹ̀lú mi níbí, òun náà ni Màmá Rainbow, màmá dáadáa, màmá tó ṣá prápra, màmá tó ń sọ̀rọ̀ sókè lásìkò tá a wà yìí. Ẹ̀ tún ní kí ni mo wá ṣe lápá bíi tí mo wà. Kọ́lọ́ má ṣàánú wa, máa ní ìṣebí kó lè da, kí gbogbo ẹ̀ lè dùn, kí gbogbo lè kàn sí náà ni. Màmá Rainbow, ẹ jẹ́ káwọn èèyàn ẹ já wọn tán, ẹ rẹ́ wọn sí, ẹ jẹ́ kọ́ mọ tó ń ṣẹlẹ̀ níbí lọ́jọ́ tèmi.
Ẹ ṣe, ọpẹ́ ní fọlọ́run. Ibi tí Ọlọ́run tún gbé Agview dé, òun la wà yìí o. Nítorí nígbà tó ń sọ fún èmi gẹ́gẹ́ bí ambassador wọn pé a tún lọ Alágbàdo, mo ní Alágbàdo ṣẹlẹ̀ wà lálágbàdo látọdún wo lálágbàdo? Ẹ fẹ́ ra ilẹ̀ AIT ni. Wọ́n ní màmá, ilẹ̀ wà níjọ́ náà tá a Bí mo lanu ni pé ha ha, àṣé kò sí tọ́lọ́run ò ní ṣe. Téèyàn bá ní Ọlọ́run, ó ti lóhun gbogbo. Ẹ wá wo ohun tí Agview ṣe. Omi yìí ti wà ń bẹ̀ kan tó bí ìyá ìyá mi. Òun ni Agview ti ń ṣe bíríìjì sí lórí. Tó bá ti ralẹ̀ bí, kò ń ṣe pé ó fẹ́ fi 20 million ṣe foundation, kò ń ṣe ilẹ̀ omi ìṣẹ̀ tó àmì ilẹ̀ tó láyọ̀, tó lálàáfíà, ilẹ̀ tó jẹ́ pé ó kún fún wàrà àti oyin ni, ilẹ̀ tó jẹ́ pé àwọn ènìyàn ń dùn ni pé ha, báwo l'Agview tún ṣe ṣe é? Ọlọ́run ló ṣe o. Eléyìí ń ṣe nàláyé o, nàtúrù ni o. Ìyá Rainbow ń bá wọn wo èèrà tí ò lọ́mọ nú o. Mi ò ń lọ́wọ́ sí ní tó máa mẹ́wọ̀n wá o. Ọ̀pọ̀ ẹjọ́ ó jókòó ara ẹ̀, mi ò ń bá wọn gbé o. Mo rí lé, mo róde, mo mọ àwọn Agview délédélé, mo mọ Ṣẹ́gun, mo mọ Dòwú, kódà mo mọ àwọn ẹbí wọn. Kì í ṣe pé ó máa ralẹ̀ bí wọ́n máa lọ fún ẹ ńlẹ̀ lẹ́kìtì, kò ṣeé ṣe.
Ee, ẹ̀yin tèmi nílé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ibi tó bá ti ń dùn, tí gbogbo ti ń kán sí, tí gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀, tó ti ń ṣẹnu re, ibẹ̀ náà lẹ ti máa rí èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello. Ẹ̀ tún máa wò pé bo mo tún wà, èmi gbogbo bí mo máa ń gbórí wọ̀. Ẹ̀ wọ́n ní wípé Arkview, àwọn gangan ní iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ eléyìí tí wọ́n ti pìyàmọ́ àwọn ètò kalẹ̀ láti rí wípé ìkọ́lé ìralẹ̀ ó di ìrọ̀rùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà lọ́wọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní o lè ra lé, o lè ra ilẹ̀ per square meter ni, kò ní wàhálà nú. Níbi táwa wà yìí, wọ́n ń pe apá bí ní Command Alágbàdo. Ẹ̀yìn àti ẹ̀kọ́ rò wípé ṣé ilẹ̀ tiẹ̀ ṣì lè wà ní gbogbo apá bíbí, àmọ́ ńgbà tá a débí, ìyàlẹ́nu ló jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ òun náà ló lọ káàkiri. Kódà àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́, wọ́n ti ń kọ́lé lọ, wọ́n ti ń to block mọ́ra wọn, ó sì ti ń ga ṣe kíni, ó ti ń ga lọ òkè. Kí wá ni ó bá dé? Ìrọ̀rùn ni, torí pé kí ni màmá tó jẹ́ Màmá Rainbow léyìí tí wọ́n jẹ́ ambassador, èèyàn aṣojú ti iléeṣẹ́ Arkview, wọ́n ní wípé wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì fa kò mọ́ òkun ẹ̀yọ́ wípé tẹ́ ẹ bá lè kówó lé Arkview lọ́wọ́ pẹ́ fẹ́ ralẹ̀, wọ́n lọ́wọ́ yín ò lè ha ó há tì níbi tá a wà yìí. Ẹ̀yin tèmi nílé, ẹ má kúrò ńbẹ̀ ò, torí Kí La Rí Gbọ́ live náà lélẹ̀. Ìbílẹ̀ ti lè mọ gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní Arkview. Arkview wọ́n ti, ah, oh God, ilẹ̀ pọ̀. Ẹ̀yin dà, owó yín ò lè há. Wọ́n ní tó bá kò lè há ní ark lọ́pẹ́ tọ́wọ́n wá ti lè bàbá ó há mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Tó bá rẹ̀ ti há mọ́ wọn lọ́wọ́, ẹ gbà bẹ́ẹ̀, owó yín secure, ẹ ní problem. Take care. Ẹ̀yin tí wá nílé ẹ, àwọn tí wọ́n jẹ́ alákòóso àti olùdarí iléeṣẹ́ Arkview náà la wà pẹ̀lú wọn lásìkò tá a wà yìí. Ìkànnì Kí La Rí Gbọ́ náà lẹ̀ ń wò. Ẹ ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí fáwọn tí wọ́n wà ní òkè òkun, torí bí wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n ní wípé ilé òun náà ní àbọ̀ ìsinmi oko. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ ní kúkúrú lédè Yorùbá ohun tí àwọn ètò tẹ́ nílẹ̀ tẹ́ ti pe yamọ́ kalẹ̀ fún wọn lórí ọ̀rọ̀ à ń ralé, à ń gbalé.
Ẹ ṣé gbogbo ará lé, ẹ ṣé gan-an ni. Orúkọ iléeṣẹ́ wa ní Arkview Investment Limited. Orúkọ estate yìí ní Treasure Hilltop Alágbàdo. Ní bíbá yìí, ẹ lè ralẹ̀ kẹ́ máa sanwó díẹ̀díẹ̀, kẹ́ dẹ̀ dónílé lórí. Ẹ dẹ̀ lè ra ilé náà, ilé wà, a ti ń kọ́lé lọ. Èní ní ìsinyìí, a wá sí ìbà yìí láti wá unveil or commission pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ mass housing project ní bíbá yìí. Ìyẹn la fi wà ní bíbá yìí lénìí. So àǹfààní wà, ẹ lè pè wọ́n numbers wa fún ìbéèrè. Ọgbà ẹ fẹ́ wá sí site ni, ojoojúmọ́ la máa ń wá sí site ní bíbá yìí, every day, even níjọ́ Sunday gan, ẹ bá wa ń bíbá yìí, àwa ń bíbá yìí. Èkó lélẹ́yìí, tẹ bá wò nísìnyí, ẹ wo gbolé ilé lélẹ́yìí, ẹ rí ilé ló lọ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa ń bèèrè lọ́wọ́ pé a igbó ọ̀rọ̀ pé mo igbó kò tiẹ̀ sí ń bẹ̀rẹ̀ rárá rárá. Ẹ ná ọmọ lókè òkun ni àbẹ́ lọ́mọ níbì kan tí ò ẹ pẹ̀ wọ́n mọ yín ká wá ilé làbọ̀ sí ní oko, ká wá ra property, ká wá ra ilé, ká wá ra ilẹ̀. Tó bá dọ̀là náà, ọ̀nà lè rí ibi kọ̀ọ̀kọ́. Èèyàn lè ralẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó lè ralẹ̀ kó kọ́, kó máa gbénú ẹ̀, ilé ẹni, ẹnìkan ò ní wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ lè ra kó rent ẹ̀ out, kó máa gbé lọ́dọọdún. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ní ìsìn pé wọ́n ti retire, wọ́n kàn ń gba owó tí wọ́n ni. Then ó dẹ̀ lè ralẹ̀ yìí gan, kó kọ́ tí ẹ̀ tọ́jú ẹ̀ ṣẹ̀, kó kówó sí bank, wọ́n kọ́ tọ́jú owó síbi tẹ́ pé ọkọ̀ ẹ̀ ń balẹ̀ tí ò sí wàhálà. Dọ̀là ẹni tó ra bíi two plots, ó lè tayọ fi kọ́ didi ilé, because máa ń appreciate sí ni. Ilẹ̀ ò kí ń kú tà, ilẹ̀ ò dẹ̀ kí ń kú. Land don't die.
Mo ń kọ́ ní lóòótọ́, èmi náà dẹ̀ invest lórí nǹkan báyìí torí pé mo believe pé orin tá nǹkan náà ìgbà ni àwọn kan ti wà ń bẹ̀ lánàá, wọn sí ń bẹ̀ lé ní mọ́. But tá bá ra lẹ̀, bí bàbá ṣe sọ, ilẹ̀ ò ní kú. Tó bá invest in the next bóyá 30 years, 40 years, kọ́lọ́n jẹ́ ká wà láyé pẹ̀lú àlàáfíà, àwa náà la máa padà ní nǹkan wa. Tó bá wà lẹ́kọ̀ọ́, tó bá nílẹ̀ bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà tó dẹ̀ kọ́, ó lè rà mí nǹkan kó yẹ pé gbogbo ẹ̀kọ́ ló máa kọ́. Ìgbà míì lè wà tó pọ̀ kàn lè pé mo nílẹ̀ bí kan, owó pọ̀ lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n tàbí kan. Wàá dẹ̀ rí pé ilẹ̀ tó rà bóyá bíi million gbà yẹn àbí tó rà ní 2 million gbà yẹn, wàá ta bóyá bíi 50 million. So ilẹ̀ kò ń ṣe kí ni, kò ń kú. Just invest your money on land property. Mi lẹni táyé ti rò pin pé ó lè ṣó. Advi, èmi lẹni táyé ti rò pin. Ẹ bàbá gbé mi, ó pọ̀n mi, ó sọ mí dá láyọ̀, ènìyàn gbogbo ẹ̀mí ayọ̀. Àní máa yin Jésù lógo lórílẹ̀, máa yin Jésù lógo. Ah, èmi láyé mi, èmi láyé mi, máa yin. Ó dáná, èmi láyé. Kí ló gbọ́? Èmi láyé mi sọ pé èmi láyé ti rò pin. Bàbá Rainbow pé kò lè ní láárí. Tolúwa ní ilẹ̀ atẹ́kùn rẹ̀, ayé atẹ́kùnú rẹ̀, ó fìdí rẹ̀, ó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun àti lórí iṣan. Gbórí sókè, gbórí sókè, ẹ̀yin lẹ́kùn o, ẹ̀yin lẹ́kùn, ayérayé o, ká gbé ìsókè, kọ́ba ògo wọlé wá. Ata ni ọba àwọn ọba, ìṣe ọba ògo yìí láṣẹ ralẹ̀. Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba Gbórí sókè,
ògo. Gbórí sókè. Òkè yìí o. Ayérayé o, ká gbé yìí sókè. Kọ́ba ògo wọlé wá.
Gbọ́rọ̀ Olúwa.
Ilẹ̀. Ilẹ̀, gbọ́rọ̀ Olúwa.
Látòní lọ,
máa torí ẹ máa ṣeun rere.
Ilẹ̀,
gbọ́rọ̀ Olúwa.
Lórí ilẹ̀ yóò, ilẹ̀, gbọ́rọ̀ Olúwa.
Látòní lọ, máa torí rẹ̀ ṣeun rere.
Mo ti sọ fáfẹ́fẹ́ kó má ṣe gbàbọ́dé fún mi. Mo dẹ̀ ti balẹ̀ sọ̀rọ̀, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, kó má ṣe gbàbọ́dé fún mi. Látòní lọ,
máa torí ẹ̀ ṣeun.
Ẹgbẹ́ eléyìí wà ní ìwọ ilẹ̀, mú gègé rẹ, bẹ̀rẹ̀ sí ní kọ nípa tèmi sí rere. Kí ló wí? Ìwọ ilẹ̀, mú gègé rẹ, bẹ̀rẹ̀ sí ní kọ nípa tèmi sí rere.
Opening this project, and we are doing the company, we are building over 100 in the next one year, which is the target and which is our plan, and we want to follow through. Everything is in place, and we are unveiling this housing project in the name of the Father, Amen. And of the Son, And of the Holy Ghost.
Amen. Amen.
You spell the name of Jesus. After the, you know, that then you now cut it.
J E S U N.
Yorùbá ní ìjìnlẹ̀.
Àrọ̀ àrọ̀ mọ́ bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ẹ ká wọnú ẹ̀, ká wọnú ẹ̀. So, oh yeah, this is the ante room. Please, I need you to understand this. This is the ante room whereby you can have your visitors here. You don't want your visitors to go inside.
You have them here, and they have visitors' toilet so that they can enjoy themselves, and you can have like two chairs for visitors, and you have your own chair, to attend to. So as from today now, you can start doing inspection here for the housing project. You can start selling houses. So let's go in.
Àdúrà ti gbà.
This is the expansive living room, very big. This is the living room, this is the sitting room here. Very, very expansive, very, very big. Enough ventilation, enough ventilation. In fact, this is just the sitting room, and that's the dining there.
Wow.
You can see. So as a family home, you have this place to yourself.
Yeah, enough, enough.
You know? Eh? Very large. You can see.
Master flow.
Spacious. ID, maybe you take it up from there.
Yeah. Ẹ ti parí iṣẹ́.
Please, ladies and gentlemen, welcome the MD of Artview Investment Limited.
Bàbá o.
Wọ́n máa mú kó.
This is the sitting room. The staircase is here.
My God.
All the way. It's going to be like a see-through staircase.
This is a duplex.
That's the engineer.
So this is the dining area. So then this is the kitchen.
Ah, see how big it is. Wow.
Kitchen. Then that's the store. Then there's a BQ at the back. This is the BQ. Then all the other rooms are just up there.
There are going to be three rooms upstairs.
Yes.
With a family lounge.
Yes.
Three rooms up. This is a duplex, three-bedroom duplex.
Wow.
Three rooms up and a family lounge. But down here, you have one BQ room. This is the kitchen with your store. That's the store there. And you have, you know, that's a duplex.
And the price once again?
27.5 million.
Very
awesome. Awesome. You can pay for 2 years.
Interest free.
Interest free.
Hallelujah.
Can you give us the description of the carcass that we're expecting?
Oh, that's
because we learned it's going to be a carcass.
Yes, as carcass there, it comes with the roof, POP, the pipings, all the piping, both the electrical and the mechanical piping.
This is the CEO. This is the CEO, man. How are you, man?
The ceiling.
Yes, that's the
POP. The Gerard
roof. Definitely. Gerard parapet.
All the plastering in and out.
Yes, done. All the pipes.
The piping.
Yes.
We run the cables.
No, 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 no. The piping.
Okay.
And then you can put maybe Nigerian cable or Ghana cable or Indian cable or China cable, depending on your budget. So we just want to give people the opportunity to, like, just do it to their tastes. You know, taste differs. You know, just so you can just finish up to your taste. So that's the essence of the carcass here.
God bless you.
Bungalow, yes, definitely.
Let's take
this. You are at the foundation stage.
Let's show them.
Artview jẹ́ ẹni tó ṣe fọkàn tán. Mo dẹ̀ rí wọn pé tán bá sọ̀rọ̀, èèyàn máa ń bá ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ni. Ṣé àwọn pé as a gospel musician, ó yẹ kéèyàn orin kan ní pé ká tó bá ní ìrìn àjò, ó yẹ ká wo ẹni tá a máa bá lọ. So mo rí pé wọ́n dángájíá bó ṣe máa ń sọ. Mo dẹ̀ rí àwọn iṣẹ́ tó ti ń ṣe, wọ́n láwọn ilẹ̀ ní Lẹ́kì, wọ́n ní ní Mòwe Ìbàfò, gbogbo àwọn èèyàn wọn tó dẹ̀ ń bá wọn darapọ̀ tó ń bá wọn ralẹ̀ náà, bó ṣe ń sọ náà, kò sí pé argument àbí wọ́n dáwó padà, kò ṣẹlẹ̀ lọ́rọ̀ tí wọ́n rí. So ní ilẹ̀ tó wá wà lálágbàdo yìí, torí ẹ̀ mo ṣe wá wá pé kájọ wá ṣe advert yẹn lé ní pé mi gan wù sí ṣe kí ni darapọ̀ mọ́ wọn pé kájọ wọ́ọ̀dì fún, torí ẹ̀ mo ṣe wà ń bí.
Has always been plus, plus, plus. Since she came into this company 3 years ago, when we started the home ownership scheme at our father. When we started that project, we, you know, we started just like that, and today we have built 500 units.
Wow.
Unveil this car for productivity. This is a cha-cha car. You know, when anything we do, we do it well. You know, we don't just do things anyhow. But I know that this is also the beginning. We have not started.
Maybe our next one will be a G-Wagon or a Range Rover.
Amen. Amen.
Sport. But today, Agview, we are gifting her this Toyota Highlander, so that she can do more.
Amen.
It's a positive partnership. So this is the car.
Ẹ jọ̀ọ́ kọ́ ìdè dà.
Congratulations, ma.
Mọ́tò anywhere tá a bá gbé mọ́tò yìí lọ, à ń polówó ni. Àwọn míì máa dìídì dá wa dúró ní títí tẹ́pà ń kó fọ́ọ̀mù dání ni. Ọ̀ wọ́n á máa ra fọ́ọ̀mù lọ́wọ́ wa ni. Mo dúpẹ́ lẹ́ni pé àwa náà pọ́dún 3. Ẹnìkan kò gbé sínú wa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àṣàìsàn, àríwá, àrógún ẹjọ́, àfúnyàn ńlẹ̀ ń bí káríkó lọ gbà lẹ́kìtì.
Irọ́ o.
Wọn ò gbé wa lọ kóòtù rí.
Ó bò nìyẹn.
Ẹlòmíì bá dé torí Màmá Rainbow ni mo ní ẹ̀hẹ́n, torí ẹ̀ ní ẹ̀ ṣáàrà ẹ̀ tèmi tọ́mọ bá dáràn lọ́ṣẹ́ ní kó lórúkọ, ṣùgbọ́n àdáràn rí.
Orúkọ tiwa ó ń gbòòrò sí
Ó ń gbòòrò ní gbogbo àwọn tó rà, even in diaspora, gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Congratulations o.
Let Mr. Dare Melody gift Mama the.
Mama. Ah, ẹ̀mí yá lò.
Àmín, àmín.
You will live long in Jesus' name.
Amen.
You will not die young in Jesus' name.
Amen.
Èmi náà ń pray, mo ní mo ń gbàdúrà. Mo tún dàgbà jù yín lọ. Because àwọn bàbá yẹn wá náà ti ń kọ. Ló ń lọ lẹ́yìn ayé. Jọ̀wọ́ tó bá mọ̀ ọbẹ̀ kó wí fún mi. Bàbá àwọn bàbá yẹn dẹ̀ ṣì ń reign up till now. Mo wò yín nínú eré bàbá Ògúndé kan gbà kan. Mo wo màmá ẹ ti Investment Nigeria Limited. Wọ́n bá wọn hèrà tí ò lọ́mọ nù. Make sure pé ó dòwò pọ̀ pẹ̀lú wọn. Orí pé màmá ti lo mọ́tò kan tẹ́lẹ̀. Another one, this is another car. Mọ́tò upgrade wọn, we are in 2021. Àbí èmi náà gba mọ́tò lẹ́nu.
Ògo tó lè
Màmá náà tún gba mọ́tò lẹ́nu lọ́sàn-án yìí. Mọ́mì, Ọlọ́run. Ilẹ̀ ìyájọ́ máa ṣí ni o. Alágbàdo la múlé sí. Mo ti sọ lẹ́ẹ̀kan, owó ẹ̀ máa waste ẹ̀, máa bọ̀, máa bọ̀ lálágbàdo. Pè wá lórí nọ́mbà. Àbí gbogbo àwọn nọ́mbà tó lè pè wá sí wà ń bẹ̀. Pè wá lórí nọ́mbà yẹn o. Mọ́mì, congratulations once again.
Thank you.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀mí á lò.
So ẹ bá wọn gé kíní ẹ̀ ní orúkọ tí wọ́n.
I present this card to you in the name of the Father, the Son, and the Holy Spirit.
Amen. Amen. Amen.
Ẹ lọ ṣé ẹ máa lọ sí mọ́tò yẹn kẹ́ máa ṣàánú.
Màmá má jókòó.
Kẹ́hìndé.
Kọ́kọ́rọ́ dà bá
Mama, I wind down, I wind down. Mama Rainbow, congratulations.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Agri Investment. Àwọn náà fún mi ní mọ́tò yìí. Wọ́n tún promise mi pé lẹ́yìn ilé jeep ńlá ni. Ọlọ́run á dẹ̀ ṣe é. Ẹ̀mí mi ni màá fi lò ó. Àwọn náà wọn ò ní kú, wọn ò ní rùn. Ayọ̀ á jẹ́ tiwọn, àlàáfíà á jẹ́ tiwọn. Bá a ṣe wá ń tajà yìí, àní tajà ẹjọ́, àní powó àrùn, wàhálà àdààmú ò ní dé bá wa. Gbogbo ibi tó ní kálukú ń wá gbogbo ire ayọ̀ sí, Ọlọ́run á jẹ́ kó jáde ń bẹ̀. Kí la rí gbọ́? Kí ni la máa máa gbọ́ lọ́dọ̀ yín? Àní gbọ́ bí.